Bó bá ṣe jẹ́.
Ará ọ̀run ṣàṣejù, ó dèrò àtìmọ́lé. Ọ̀rọ̀ ìlú ní ará ọ̀run tẹ́nìkan ò mọ̀ tó ń bẹ lábẹ́ ẹ̀kú lòun ń ṣe, àmọ́ tó fi àṣejù bọ ọ̀rọ̀ náà tí ara rẹ̀ sì ti balẹ̀ wọ̀ báyìí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà. Ń làwọn ará ayé bá bẹ̀rẹ̀ sí í bá ará ọ̀run rojọ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ṣe sọ, wọ́n ní dípò kí eegun yìí kọjú mọ́ ohun tó gbé òun àti àwọn yòókù rẹ̀ jáde, níṣẹ́ ni wọ́n lọ sọ ara rẹ̀ di ìdààmú àdúgbò tí wọ́n ń ṣe àwọn èèyàn léṣe, tí wọ́n sì ń da àlàáfíà ìlú Awgbu ní ìjọba ìbílẹ̀ Àríwá Orumba ní ìpínlẹ̀ Anambra láàmú. Níṣẹ́ ni wọ́n ní eegun yìí ń lé gbogbo ẹni tó ń kọjá, bẹ́ẹ̀ ló ń lu àwọn míín nílùkulù, tóun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì dá ìdàrúdàpọ̀ sáàrin ìlú. Lásìkò ọdún Ọ̀fàlà, ọdún ọba wọn nílùú Awgbu, Igwe MC Okechukwu tó ti dolóògbé ni wọ́n ń ṣe lópin ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí eegun ọ̀hún bẹ̀rẹ̀ ayékáyé ní jíjẹ. Nígbà tí eegun yìí yóò tún ṣe pabambarì, níṣẹ́ ló já okùn mọ́ àwọn atọ́kùn rẹ̀ lọ́wọ́ tó ń ti àwọn ọlọ́kadà bọ́ lórí máṣíìnì wọn. Gbogbo ẹni tó bá ti fojú kàn ló ń lé ní àlédojúbolẹ̀. Bó ṣe ń ṣe èyí tó ń ba irinṣẹ́ àwọn èèyàn jẹ́ ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń kan sáárá sí i. Lẹ́yìn tó ti bàbá àgbàlagbà kan tó ń gun ọ̀kadà rẹ̀ ṣubú lórí ọ̀kadà rẹ̀ tán, tó sì tún ṣokùnfà ìjàm̀bá léyìí tí bàbá kan ré bọ́ lórí ọ̀kadà tí tọ̀hún fi lọ́ọ́ larí mọ́ mọ́tò tí wọ́n páàkì kalẹ̀ ni àwọn aráàlú ti ń wò pé nǹkan mí-ín ń bẹ nínú ọ̀rọ̀ ará ọ̀run ọ̀hún. Bí ó ṣe ń ṣe gbogbo eléyìí ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà ń ju oríṣiríṣiì ohun tó léwu títí kan àga, tébùrù, omi inú ọ̀rá lu àwọn èèyàn níbi òde ìnáwó. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ yìí, Tochukwu Ikenga tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra sọ pé ọwọ́ àwọn ti tẹ eegun ọ̀hún, àwọn sì ti mú un lọ sí àtìmọ́lé tí ìwádìí sì ń lọ láti mú àwọn yòókù rẹ̀. Ikenga ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ń fi àsìkò yìí kéde fún gbogbo èèyàn, àgàgà àwọn èèyàn Anambra àtàwọn míì tọ́rọ̀ kàn pé iléeṣẹ́ ọlọ́pàá ti mú eegun tó ń dàlú rú, tó ń kọ lu àwọn èèyàn, èyí tó fa àìbalẹ̀ ọkàn nílùú Awgbu ní ìjọba ìbílẹ̀ Orumba North nípìnlẹ̀ yìí sí àtìmọ́lé. Iléeṣẹ́ yìí rí i pé ìwà eegun ọ̀hún, gẹ́gẹ́ bó ṣe hàn nínú fídíò tó ń lọ káàkiri, jẹ́ èyí tí kò ṣeé tẹ́wọ́ gbà, tí ó lòdì sí òfin, a ò sì lè fààyè gbà á bí ó ti wù kí ó mọ. Ká rántí pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí eegun yóò fi ọdún wọn ṣe bójúbójú láti ṣe ìkà fún ará ìlú. Nínú oṣù kejì ọdún 2025 tí eegun kan tí wọ́n ń pè ní Nweke bẹ̀rẹ̀ àṣemáṣe yìí ní ìjọba ìpínlẹ̀ Anambra kéde pé wọ́n ń wá a nítorí bàbá ẹni ọdún 71, 71 years, Shedrack Okoye tó pa nílùú Umuahulu níjọba ìbílẹ̀ Gúúsù Awka lásìkò tí wọ́n ń ṣe ọdún eegun.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.